Ya, mụnye n'ọkụ na moto! Mụnye n'ọkụ na moto! It happen right now in Delta State, Anioma. Anioma, leave our land, terrorists.
ALF Yorùbá TV.
Ikọ̀ IPOB ti fi àkíkọ́rí wọn láwọn ò fẹ́ rí àwọn ọlọ́pàá ní ilẹ̀ bàbá wọn mọ́ tí ń ṣe ilẹ̀ Biafra. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí wọ́n fi wọlé òun. Kó tó di àkókò ọ̀hún, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn ọlọ́pàá kan náà mà ti bọ́ sọ́wọ́ ní ilẹ̀ Biafra. Àwọn agbébọn ní ilẹ̀ Biafra ṣe ìkọlù sí ọkọ̀ pàtírò àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́ o, wọ́n sì tún jí ìbọn AK-47 wọn, wọ́n jí gbé lọ. Àwọn agbébọn tún ti ṣe ìkọlù mìíràn lágbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n yìnbọn lu Fúlàní darandaran kan tó ń bẹ lẹ́sẹ̀ kan yé tó ń tẹsẹ̀ kan ọ̀run báyìí. Lẹ́yìn ìpàdé ìmúdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Turkey, ààrẹ ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí o. Ṣẹ́rántí ìkọlù kọgbá tó wáyé ní Old Ọ̀yọ́ National Park lọ́jọ́sí níbi tá ti ṣekú pa ènìyàn márùn-ún? Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn afurasí méje tán ní wọ́n lọ́wọ́ nínú ìkọlù náà báyìí o. Agbálẹ̀ ìmú tó kàn ọ̀lẹ afàjò òní Peter Obi ṣe, òun ló fà á tó fi bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Sówùmí, ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Látàrí ogun ojoojúmọ́ ní agbègbè Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger, àwọn olùgbé agbègbè náà wọ́n ti fi ilé wọn sílẹ̀, wọ́n sì ti lọ ń gbé orí àpáta báyìí. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pípẹ́ ká mọ̀ mọ́ wá sójú mọ́ mọ́wòrán ìtẹ́jú olólùfẹ́ wa gbogbo gbà àti gbogbo àsìkò. Bí mo ṣe tàwákọ̀ ó ní òsì ní jẹ́ ká mọ̀ yé kíyín, ká mọ̀ kíyín, ká sì mọ̀ lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Kókó oníròyìn náà ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ mọ́ sísọ lójú eegun rẹ̀. Àwọn ọlọ́pàá yìí náà ti bọ́ sọ́wọ́ o. Àwọn agbébọn ní ilẹ̀ Biafra tá ń pè ní IPOB náà ṣe ìkọlù sí ọkọ̀ pàtírò àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Wọ́n ṣe ọlọ́pàá kan lọ́sẹ̀, wọ́n sì tún jí ìbọn AK-47 wọn, wọ́n jí gbé lọ o. Àwọn ọlọ́pàá tán wà ní ẹ̀ka ti Agbógbó Igbó ni wọ́n kó sọ́wọ́ ikọ̀ IPOB ní òpópónà Ògbófù ní Anioma tí ń ṣe ìpínlẹ̀ Delta. Ó wáyé lánàá, ọjọ́ 31 oṣù kínní ọdún 2026, ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kù ìṣẹ́jú 10 kólù. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé lásìkò tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹ ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wò ni wọ́n kó sọ́wọ́ ikọ̀ IPOB nínú tí wọ́n sì dábọ̀ bolẹ̀ táwọn ọlọ́pàá tó kù tí wọ́n sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá ọ̀hún náà sì ní àlẹ́ wípé ASP Vincent Oyege ló ṣáájú wọn tí gbogbo wọn sì fọ́n dágbé ẹni orí yọ òdìlé. Ṣùgbọ́n níṣe ni ọwọ́ tẹ ọlọ́pàá kan tó pe orúkọ rẹ̀ ní Inspector Reuben Yenusa, lẹ́ni tí wọ́n ṣá ní àdá yamayama tó sì tún yìnbọn lù lẹ́sẹ̀, èyí tí kò fún ní àǹfààní láti lè sá lọ mọ́ àwọn oníṣẹ́ láabi ikọ̀ IPOB ọ̀hún lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí àwọn ikọ̀ IPOB náà èyí tí wọ́n sọ, ó nípa àwọn ò fẹ́ rí àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ bàbá àwọn mọ́, èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ túmọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tá pè wọ́n ní agbésùmọ̀mí, tẹ̀sí náà wọ́n ti bẹ̀rẹ̀ padà báyìí o láti jọ mọ kọjú ìjà síra àwọn. Níṣe ni a ṣe àfihàn fọ́nrán bí nǹkan ṣe rí nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀ da iyì, a ṣe bẹ́ẹ̀ dòyì bo àwọn àwòrán kankan ní inú fọ́nrán ọ̀hún lójú látàrí bí wọ́n ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ àti bí nǹkan náà bí ó ṣe rí. Lẹ́yìn tá a ṣe gbogbo wàyí tán, níṣẹ́ náà tún jí ìbọn AK-47 ọlọ́pàá náà tí wọ́n jí gbé lọ o.
Leave our land. Leave our land. I no dey hear. Come on, lie down, sir. Lie down, sir. Lie down. Come on. Come on, lie down, sir. Come on, lie down. Come on, lie down. Lie down.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn agbébọn náà tún ti ṣe ìkọlù mìíràn lágbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n yìnbọn lu Fúlàní darandaran kan tó ń bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí.
Ní agbègbè tá pè ní Òkè Ọ̀yàn Kọ̀mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìkọlù sí Fúlàní darandaran kan ìtàn orúkọ rẹ̀ ní Bello Bokolo lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ da màálù rẹ̀ lọ́wọ́. Ní àwọn agbébọn náà wọ́n dédé yin ìbọn lulẹ̀ nínú tí wọ́n sì yìnbọn lu arákùnrin tó jẹ́ Fúlàní darandaran ọ̀hún Bello ní apá àti ní orí rẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní darandaran tó ń pè ní Sẹ́ríkì ní agbègbè Ibise, eyín Alhaji Muhammadu Dugu, ló fi ìròyìn náà léde nínú ètò sísọ dímọ̀ wípé àwọn làwọn gbé Fúlàní ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 9:30 òwúrọ̀. Nígbà tá sì gbé dé ilé ìwòsàn tán náà ni ó gba ìtọ́jú lọ́wọ́ lẹ́yìn tán ló wà ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ó sì tún ti fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Nínú ìtàn ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí àwọn ènìyàn tó wu ìwà náà. Wọ́n sì rọ àwọn olùgbé agbègbè náà wípé kán ya ikọ̀ ojú ní alákànfin sọ́rí tá bá kẹ́fín ojú tuntun àbí ojú tó ṣàjòjì ní agbègbè wọn, kán má tẹ̀tì láti fi ìròyìn náà léde síta. Lẹ́yìn ìpàdé ìmúdàgbàsókè bọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Turkey, ààrẹ ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ẹ rántí wípé níbi ọjọ́ mélòó kan ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Turkey, níbi tó ti lọ rí ààrẹ orílẹ̀-èdè ọ̀hún, èyún Recep Tayyip Erdogan, lẹ́ni tí wọ́n jọ ní ìtàkùrọ̀sọ àti ìpàdé lórí bí ìdàgbàsókè tó péye yóò sì bó orílẹ̀-èdè Nàìjíríà lágbọn ètò okòwò, ètò ọrọ̀ ajé àti ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí ti ṣe ọjọ́ 31 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, lásìkò tí ọkọ̀ ojú òfurufú rẹ̀ tó balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport ní nǹkan dédé aago 9 alẹ́ ó kù ìṣẹ́jú 5. Níṣẹ́ ni àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú òṣèlú ni wọ́n ṣe bẹ́ẹ̀ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ padà sí ilé, níbi tá a ti rí mínísítà fún olúùlú ilẹ̀ yìí Nyesom Wike, àtẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà Wálé Ẹ̀dùn, pẹ̀lú mínísítà kékeré fétò ààbò Bello Matawalle àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn àfọ̀nà rẹ̀.
Wait.
Ẹ tún káàbọ̀ padà, àtúnṣe sí ọwọ́ iwájú báyìí. Ṣé rántí ìkọlù tó wáyé ní Old Ọ̀yọ́ National Park lọ́jọ́sí, níbi tá ti ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀? Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí méje tán lọ́wọ́ nínú ìkọlù náà báyìí o. Ìkọlù ọ̀hún ló wáyé ní ọjọ́ 6 inú oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 9 alẹ́ ní Old Ọ̀yọ́ National Park, Ọlọ́ká, ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn agbébọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ya bo agbègbè náà tó sì ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò márùn-ún. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, DSP Ọláyínká Àyànládé, ó ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé ọwọ́ ti tẹ àwọn méje tó jẹ́ afurasí. Lára àwọn méje ọ̀hún wọn la sì ti rí àwọn aṣáájú agbésùmọ̀mí tó wu ìwà náà. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní mẹ́ta ni ọwọ́ kọ́kọ́ tẹ̀ lásìkò tí àwọn ń ṣe ìwádìí finifini tó sì ya bo ibùba àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tó ti dárúkọ Muhammadu Dangi, ẹni ọdún 52, Abubakar Abdullahi àti Shehu Usman. Lẹ́yìn tí ọwọ́ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà jẹ́wọ́ wípé àwọn tó kù wọ́n bẹ ní agbègbè míì ní èyí tí wọ́n sì fi ọwọ́ òfin mú àwọn mẹ́rin míì ní ọjọ́ 25 oṣù kínní ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n fi ara sípò sí. Àwọn mẹ́rin tó kù náà dárúkọ Tóró Malami, Usman Alhaji Umaru, Laulo Muhammadu àti Usman Alhaji Isa. Nínú ètò wọn ní àwọn méjèèjì náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé àwọn lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún. Níṣẹ́ ni àwọn ọmọlédè Nàìjíríà dunnú sí ìròyìn náà, ṣùgbọ́n wọ́n tún rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣèdájọ́ òdodo lórí wọn ni o, torí ẹ̀mí àwọn tán ti fi ṣòfò, kẹ́jẹ́ wọn má bàa sùn lọ́rùn, kí wọ́n jìyà tó tọ́ àtèyí tó yẹ lábẹ́ òfin. Àgbà aláìmọ̀kan àtàláìmọ̀ ohun tó ń ṣe, ọ̀lẹ afàjò òun sì ní Peter Obi ṣe pẹ̀lú òun ló fà á tó fi ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú oríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbọ̀jẹ̀nú ẹgbẹ́ òṣèlú PDP Ṣẹ́gun Ṣówùmí ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP Ṣẹ́gun Ṣówùmí lójú mọ́ọ̀máwòrán Channel Television, níbi tá ti ta òkòtò ọ̀rọ̀ sí nípa bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí àgbà ọ̀jẹ̀ náà máa ṣe àlàyé, ó ní ẹnìkan tó tó gbangba sùn lọ́yẹ tó sì kájú ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú PDP fún ìdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027, ó ní Peter Obi ń ṣe. Ó ní ṣùgbọ́n Peter Obi jẹ́ ọ̀lẹ afàjù tí kò lè dánú rò fínífíní kúlẹ̀kúlẹ̀ dáadáa, òun ló sì fà á tó fi ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú lóríṣiríṣi, níbi tó ti ṣe àlàyé wípé ibi tí Peter Obi lọ àfàìmọ̀ ni kíràwọ̀ rẹ̀ kó má bàa wọ̀kùn, torí pé àwọn àgbààgbà ọ̀jẹ̀ tọ́pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi náà fara ní wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn pọ̀ sí ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní fún ìdí èyí, ó ṣeé ṣe kí Peter Obi kó má rí n tó ń fẹ́ o níbi tó lọ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn ní fọ́nrán rẹ̀.
Check up. They are not, PDP is now at last card check up, and the only card they can play, ironically, is Peter.
Peter Obi.
That's the only card they have.
He's in the ADC.
That's the you can. Peter is not serious. He doesn't even know where his pathway to victory is. Peter could have stayed in his LP, and there would have been a clear pathway to victory.
There was a leadership crisis.
Can you stop?
Uncertainty.
Every time Peter has to move, it's always somebody else, but not Peter. I don't deal with that kind of laziness. The responsibility.
Are you saying that Peter Obi is lazy?
Extremely. When it comes to structural thinking, he's very lazy. It's lazy to think that if he had been in APGA all this year, he couldn't have built this crowd. He would have. It's lazy for him to say that if to think that if he was in PDP, he couldn't still have been, he would have. It's extremely irritatingly lazy to think that if he has solved he can't solve the problem of the LP, he would have. Now he has joined himself with people that I know he can't even win primaries in their midst. I know Atiku very well, and nobody takes him for granted when it comes to primary. You know why? He has institutional
Ẹ káàbọ̀ padà. À ń sún sí ọwọ́ iwájú èyí náà láti fi ṣẹnu wá ní dídé síbi fún ti àkókò yìí. Látàrí ogun ojoojúmọ́ tó ń ṣẹlẹ̀ ní agbègbè Mariga ní ìpínlẹ̀ Niger, àwọn olùgbé agbègbè náà ti fi ilé wọn sílẹ̀ o, wọ́n sì ti sá lọ sí orí àpáta níbi tán ti ń sùn tán ti tún jí. Níṣẹ́ ní nǹkan ò fararọ ní ìjọba ìbílẹ̀ Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Ètò ti mú ìbẹ̀rù bojo wá sókàn àyà àwọn olùgbé agbègbè náà, ibi tó kálukú sì ti ń fi ilé wọn sílẹ̀ lọ sí orí àpáta tó ń bẹ lẹ́yìn odi inú ìlú ọ̀hún tí wọ́n sì fi ṣe ibùgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni èyí tí ń ṣẹlẹ̀ ní ìjọba ní ìpínlẹ̀ Niger nílẹ̀ tó sì ní ìjọba wọn kò tí ì rí ojútùú sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń wo ibi tí àwọn ènìyàn wà pẹ̀lú báwọn agbébọn wọ́n sì ti lé wọn kúrò ní ilé. Ìpínlẹ̀ Niger ló ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́ ní orílẹ̀-èdè yìí. Kédùmarè kó bá wa dá sọ̀rọ̀ wà lórílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ láwọn ibi tí nǹkan ti fara rọ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá mú fọ́nrán rẹ̀ wọlé tá a fi ṣẹnu wá dédé síbí fún ti àsìkò yìí. Oyin ẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹ kú àìbínú, àtúmọ̀ fèrè fayọ̀ pàdé nígbà míì. Mo kí wa wípé a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, òun lélẹ́yìí yóò jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
LF Yorùbá TV.